Ǹjẹ́ mo kí wa pé a kú dédé àkókò yìí níbi yòówù ká ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti mú ròyìn wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bí ṣe ń lọ lókè òkun àti lórílẹ̀-èdè àgbáyé lápapọ̀. Ìròyìn tọ̀sán tèní òun náà la tún mú wá fún wa. Orúkọ oníròyìn yín òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Ní ṣókí báyìí tán pé ọbẹ̀ oge òní àfihàn ìròyìn náà ṣe. Ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ ṣáájú kí a tó máa kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó ti tó 20 ènìyàn tí orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì látàrí ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Bí wọ́n bá ń pé egungun be careful, na prison you dey go, òun gan ni ọ̀rọ̀ arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ngwuoke Ebube, èyí tí ó wà nínú ẹ̀kú tó fi ń lu ọmọbìnrin tí wọ́n pè ní nọ́ọ̀sì ní ìlùkulù, tọwọ́ àwọn agbófinró sì ti bá a báyìí. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ tó wà ní Àbújá ti ka àbádòfin tó ní kí wọ́n máa padà sí orin àkọmọ̀nà tá à ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sẹ́yìn. Wọ́n ti kà á fún ìgbà ẹ̀ẹ̀kejì báyìí. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ó tó 20 ènìyàn tí orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì látàrí ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ni tí ń ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún tí a wà yìí, ó ní ìjàmbá ọkọ̀ èyí tí ó gba omijé lójú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n síbẹ̀ tí 20 ènìyàn tí wọ́n sì sá tí wọ́n sì ja àjàbọ́ kúrò nínú ikú òjijì. Látẹnu ẹni tó jẹ́ alukoro àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ìyún alukoro tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú, tó ṣe ní àlàyé fún àwọn oníròyìn, ó ní ọkọ̀ ńlá kan tí wọ́n pè ní tírọ́ọ̀kì àti ọkọ̀ bọ́ọ̀sì kan èyí tó gbé èèyàn tó tó bíi 40, òun ni wọ́n fi orí korí tí àwọn méjèèjì sì jáàmù ara wọn, èyí tí ọkọ̀ náà tí ó bàjẹ́ gidigidi gan látàrí ìjàmbá ọkọ̀ náà. Pẹ̀lú bí ó ṣe ṣe ní àlàyé, ó ní eré àsápajúdé ó ní àwọn ọkọ̀ méjèèjì ń sá tí wọ́n fi yí bírí lójú òpópónà tí wọ́n sì fi kọ lu ara wọn, èyí tí ó ṣe okùnfà ìjàmbá náà. Ó ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ìpínlẹ̀ Èkó àti ti ìjọba àpapọ̀ tó fi mọ́ àwọn agbófinró àti àjọ ẹ̀ṣọ́ panápaná tí wọ́n tètè jí gìrì síbi tí ìjàmbá ọkọ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Pẹ̀lú bó ṣe ní àwọn gan ni wọ́n dúró tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn 20 ènìyàn èyí tí wọ́n fi ara gbọgbẹ́. Ó ní kò sí ẹnikẹ́ni tó jẹ́ Ọlọ́run nípè níbi ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe léṣe, ó ní wọ́n jẹ́ 20 ènìyàn tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn tó wà nítòsí níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí wọ́n bá ń kọrin egungun be careful, na prison you dey go, ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti tẹ egungun tó lu obìnrin kan ní ìlùkulù ní ìpínlẹ̀ Enugu lásìkò tó wà lábẹ́ ẹ̀kú. Egungun tí ó wà ní ìlú Enugu tí wọ́n pè ní Ori Okpal, ó ní wọ́n sọ wípé ọwọ́ ti bà báyìí pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án bí ó ṣe lu ọ̀dọ́bìnrin tó jẹ́ nọ́ọ̀sì kan ní ojú òpópónà Ngúwòye ní Nsukka ní ìlú Enugu. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu, Daniel Ndukwe, ó sọ di mímọ̀ lẹ́ni tí ń ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ó ní ọwọ́ ti ba ọ̀dọ́kùnrin ọ̀hún lẹ́yìn tí wọ́n fi orúkọ rẹ̀ léde ní Ugwunwoke Ebube, tí ó sì já sí wípé ó ní wọ́n ló wà ní abẹ́ ẹ̀kú tí ó sì ń ṣe kínní tó lu àwọn ènìyàn ní ìlùkulù, èyí tó lu ọ̀dọ́bìnrin tí wọ́n pè ní nọ́ọ̀sì tí ó fi gba àpá ní ojú rẹ̀. Wọ́n ṣe ní àlàyé nínú fọ́nrán tí ó ń jà káàkiri ni wọ́n ní àwọn ti rí egungun náà tí wọ́n sì tọ ipasẹ̀ rẹ̀, tí wọ́n tọpinpin rẹ̀ títí tí ọwọ́ fi ba ẹni tó wà nínú ẹ̀kú ọ̀hún. Wọn ló ti wà ní àgọ́ àwọn báyìí. Orin tí gbogbo ayé sì ń kọ ni wípé egungun tó mọ̀ wípé òun ó padà di èèyàn kì í rorò lábẹ́ ẹ̀kú, pẹ̀lú bí àwọn agbófinró bí wọ́n ṣe fi páńpẹ́ òfin mú báyìí, tí wọ́n sì ṣe ní àlàyé wípé kì í ṣe àkọ́kọ́.
Egúngún náà rèé tí ó ti máa ń wu ìwàkiwà tó bá ti wà ní abẹ́ ẹ̀kú. Wọn ní bóyá nítorí ìmukúmu tí wọ́n ti máa ń mu ṣáájú kí ó tó bọ́ sábẹ́ ẹ̀kú ọ̀hún òun ló fà á tí fi ń wu ìwàkiwà, pẹ̀lú wọ́n tún ṣe ka ẹ̀sùn sí lẹ́sẹ̀ wípé nínú oṣù kẹrin tí ń ṣe ọjọ́ 12 ó ní ó ti wu ìwà bẹ́ẹ̀ sẹ́yìn, pẹ̀lú bí ó ṣe wà lára àwọn egúngún tí wọ́n lu àwọn èèyàn ní ìlùkulù, tí wọ́n sì ní wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìlú Enugu. Ṣùgbọ́n tí adájọ́ tó gba béèlì wọn lẹ́yìn tí wọ́n fi ààyè béèlì wọn sílẹ̀ tán, ó ní wọ́n tún ní ó lọ dá ọ̀ràn míì pẹ̀lú bó ṣe na ọ̀dọ́bìnrin tó jẹ́ nọ́ọ̀sì ọ̀hún ní ìlùkulù, tí ọwọ́ sì tún fi bà á báyìí, tí wọ́n sì ní àwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ lórí rẹ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ó bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà, tó sì ti rọ gbogbo àwọn oníṣẹ̀ṣe àti ẹlẹ́sìn ìbílẹ̀ wípé kí wọ́n máa rọra látàrí àwọn nǹkan tí wọ́n máa ń lò tí wọ́n fi ń ṣe ọdún ìbílẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sá sábẹ́ ẹ̀sìn ìbílẹ̀ ọ̀hún tí wọ́n fi ń wu ìwà burúkú léyìí tán sì ní àwọn ò ní fi ojú tó dára wo irú ẹni tí ọwọ́ bá bà bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ tó wà ní ìlú Àbújá ti ka àbádòfin tó ní kí wọ́n padà sórí orin àkọmọ̀nà tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyún àkọmọ̀nà wa tàtẹ̀yìnwá ní ẹ̀ẹ̀kejì. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún tí ó fi ìkàlẹ̀ sílùú Àbújá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ka àbádòfin ọ̀hún lẹ́lẹ́kejì báyìí, tí wọ́n sì ń dúró de kíka rẹ̀ lẹ́lẹ́kẹta. Wọ́n kà ní èní tí ń ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ lórí pé kí wọ́n padà síbi orin àkọmọ̀nà èyí tí à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Lẹ́ni tó ṣùgbà àbádòfin ọ̀hún tó mú àbá náà wọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìlú Àbújá, èyún Julius Nwobere, ó ní ó mú ọ̀rọ̀ náà wá, ṣùgbọ́n tó ní àwọn alátakò tó wà pẹ̀lú rẹ̀ lẹ́ni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chinda tó wá láti ẹgbẹ́ òṣèlú People Democratic Party PDP, tí ó sì sọ wípé àbádòfin ọ̀hún ò ní ó kù díẹ̀ káàtó, pẹ̀lú bó ṣe já sí pé orin àkọmọ̀nà ta àtẹ̀yìnwá òní ó wá láti ọ̀dọ̀ àwọn èyìnbó tí wọ́n kóni lẹ́rú nígbà náà. Ó ní kò yẹ kí á tún wá padà sí abẹ́ ìkónilẹ́rú tiwọn ní ohun tí òun gbèrò, tí ó sì tún ní àwọn ènìyàn míì tí wọ́n tún kùn náà lọ́wọ́ lórí àfojúsùn rẹ̀ àti àríwísí rẹ̀ nípa àbádòfin ọ̀hún. Á tún máa mú ìròyìn rẹ̀ wá lẹ́kùnrẹ́rẹ́ lórí bí ó bá ti ṣe ń lọ nípa àbádòfin náà. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti ọ̀sán tèní. Ṣáájú ká tó lọ, ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà. A ní ó tó 20 ènìyàn tí orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì látàrí ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Egungun be careful, na prison you dey go, ó ní ọ̀rọ̀ Ebube báyìí pẹ̀lú bí wọ́n ṣe gbá mú lẹ́ni tí wọ́n ní ó wà lára àwọn egúngún tí wọ́n lu ọ̀dọ́bìnrin nọ́ọ̀sì kan nílùkulù ní ìpínlẹ̀ Enugu. Àní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ ní Àbújá ti ka àbádòfin tó ní kí á padà sórin àkọmọ̀nà wa tá a tẹ̀yìnwá fún ìgbà kejì. Títí di àṣálẹ̀ ní tàtún máa mú ìròyìn míì wá fún wa. Orúkọ tèmi kò ní yí padà. Àyànfẹ́ Elédùmarè yìí náà ni akúṣẹ́ látàárọ̀ àṣejèrè báyìí, òun náà ni alákànṣepọ̀ àṣeyè láṣẹ o, á sì kéré kó délé níbi yòówù ká lè wà. Ẹ ṣé, ó dàbọ̀.